Ẹ máa káàárọ̀ nílé o. Mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin, mo kí yín lọ́mọdé lágbàlagbà, mo kí gbogbo ẹni tó ń gbọ́ mi. Mo gbàdúrà wípé ojú tẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ ti ń gbọ́ mi kò ní di. Èmi náà lọmọ yín, Princess lọmọ Alia First Lady. Mo dúpẹ́ lọ́wọ́ májẹ̀mú ọba tó ṣọ́ wa ní ọ̀sẹ̀ tó kọjá, tó tún ṣọ́ wa lọ́sẹ̀ yìí. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún máa ṣọ́ wa ju ọ̀sẹ̀ yìí lọ. Bó àníròhun gbé sọ̀rọ̀ bí ò ṣe bí ọmọ ìdààmú, wàhálà, ọ̀fọ̀ kò ní jẹ́ tèmi àtìyín lórúkọ Jésù, àmín. Èní yìí, mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ májẹ̀mú àwọn, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ King King, the Lord of Lord, the El Shaddai, the Ancient of the Day, the Eternal Rock of Ages. Ní pé àwọn Yorùbá náà ló ní pé ọmọ tó bá dúpẹ́ orí àná, dandan ni kó rí mìíràn gbà. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Olúwa fóore tó ṣe nínú ayé. Èmi fẹ́ yin Olódùmarè fóore ńláńlá tó ṣe nínú ayé mi, Ọlọ́run àwọn ogun àti tó ṣe nínú ayé gbogbo wa, bó sì máa ṣe oore náà níṣó títí ọjọ́ alẹ́ wa. Àmín Jésù. Oore ńlá lẹ ṣe, Jésù mi, oore ńlá lẹ ṣe, oore ńlá lẹ ṣe, ayérayé, oore ńlá lẹ ṣe, Ọlọ́run májẹ̀mú mi, oore ńlá lẹ ṣe. Àkọ́kọ́ náà ayé mọdé lónìí, ẹ̀ṣẹ̀dá ayé nínú àwọn ọ̀run o, ọba áńgẹ́lì, ọba ènìyàn, mọ́ dúpẹ́ oore o, Olódùmarè, ọba ọba, Ọlọ́run nínú àwọn ọ̀run mímọ́ mímọ́, mo gbé ọ̀gá. Àtàbàtúbú àtọ́rí ẹni tí ó sunwọ̀n ṣe o, àríwá àlá kìkìkìngí, the Lord of Lord, the El Shaddai, akiri ṣoore, Olódùmarè, ọba àìṣà ìtí àìdìbàjẹ́ létí gbóhùn gbàròyé abẹ́tí yára bí ajere ọ̀rẹ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà dúró tì ní lọ́jọ́ ogun lé. Ọlọ́run mímọ́ mímọ́ tí ń jẹ mímọ́, tí ń sọ mímọ́, tí ń lọ mímọ́, ìbà rẹ lówùrọ̀ òní o. Ìbà àkọ́kọ́ dá yé, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Olúwa, ká máa yin Olúwa nínú ohun gbogbo. Olúwa yóò sì máa ṣí ilẹ̀kùn ayọ̀ fún èmi àti ọ̀sẹ̀ yóò jọ́sẹ̀ ayọ̀ fún wa. Olúwa kan náà lọ́sẹ̀ tó mọ̀. Èmi náà lọ́mọ yín, Princess lọ́mọ Alia First Lady. Ire o.